Fi ẹ̀tẹ́ lẹ̀ kẹ́ máa pa làpálàpá. Àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n wà nínú ìgbèkùn tó yẹ kẹ́ rescue. Àwọn ní kẹ́ ẹ gbégbèsè. Ẹ wá ọ̀nà láti gbé ìgbésẹ̀ láti rescue àwọn ọmọ ọlọ́mọ. Àwọn ọmọ ọlọ́mọ tó wà nínú ìgbèkùn láti ìjọ yìí. Ẹ need láti sọ pé kẹ́ ẹ kóra yín jọ láti máa attack Olóyè Sunday Igboho. Ẹ need ẹ̀. Ìfi àkókò ara yín ṣòfò òun ni kẹ́ ẹ kóra yín jọ láti sọ pé olóyè lè fẹ́ máa attack. Àwọn ọmọ ọlọ́mọ ń bẹ nínú igbó láti ìjọ yìí. Tó jẹ́ pé bẹ́ẹ̀ ṣe pọ̀ tó yẹn tẹ́lẹ̀ kóra yín jọ yẹn. Ẹ̀yin tẹ́lẹ̀ kóra yín jọ, ẹ̀yin Ìlọrin Heritage tẹ́lẹ̀ kóra yín jọ yẹn, ẹ need láti attack Sunday Igboho. Ṣé bẹ́ẹ̀ fẹ́ kí Ìgbòho wá sí Kwara State ni? But ó yẹ kẹ́ ẹ lè wọnú igbó láti lọ rescue àwọn ọmọ yẹn náà. Ó yẹ kẹ́ ẹ lè wọnú igbó. 160, 176 days in captivity. 176 days in captivity. Ẹ wo àtìgbà táwọn ọmọ yẹn ti wà ní kí ọmọ àti lò 176 days nínú igbó. Ẹ̀yin kan dẹ̀ kóra yín jọ. Ẹ̀yin against Sunday Igboho. Ẹ wo Sunday Igboho, ó lọ sékòó lénìí. Ẹ wo bí Sunday Igboho ṣe gbayì l'Ékòó. Ẹ wo adúrú iyì tó gbà ní Èkó tí Sunday Igboho lọ lénìí. Tó ti fi Èkó, odidi ọba aláyé, odidi ọba ìlú, òun ló gba Olóyè Sunday Igboho lálejò nílùú Èkó lénìí pé kó wá fi ìrù ẹkùn lọ́lẹ̀. A whole Lagos State. Bó tiẹ̀ jẹ́ pé abala kan nínú ìlú Èkó Olóyè Sunday Igboho ti lọ́ọ́ fi ìrù ẹkùn lọ́lẹ̀ ká tó wá sọ Ìlọrin. Ìlọrin. Ẹ̀ẹ̀mélòó ìjọ́ wo lẹ gbọ́ pé wọ́n jíyàn gbé bí wọ́n ṣe ń jíyàn gbé ní Ìlọrin? Ìjọ́ wo lẹ gbọ́ pé wọ́n jíyàn gbé l'Ékòó? Ìjínigbé nílùú Èkó kò dàbí, torí pé Èkó ò fara sígbó, kò fìdí síbi tí igbó wà. Omi ló yí Èkó po. Ẹni tó máa sọ pé òun fẹ́ jíyàn gbé l'Ékòó yóò múra. Fúlàní ò ní láyàláyà kán láwọn fẹ́ jíyàn gbé l'Ékòó. Àwọn ibi tí Fúlàní ti lè jíyàn gbé, òun náà ni àwọn ibi tá a wà yìí. Igbó ló yí wa po. Igbó ló yí wa po. Sunday Igboho wá, instead tó yẹ kẹ́ ẹ wá ọ̀nà láti wọnú igbó, kẹ́ ẹ wọnú igbó, kẹ́ ẹ kún Sunday Igboho lọ́wọ́ pé Ìgbòho a ṣetán láti kún lọ́wọ́, ẹ̀ attack ẹni tó fẹ́ kún yín lọ́wọ́, ẹni tó fẹ́ kún yín lọ́wọ́ láti lè gbogbo ní àti àwọn àti fẹ́ gbogbo wa náà la bímọ náà o. Gbogbo wa la bímọ. Ẹni tó wá láti kún yín lọ́wọ́ pé bóò ni àwọn ọmọ tán kó, bóò náà ṣe máa gbà wọ́n kalẹ̀. Ẹ tún bẹ̀rẹ̀ ogun ọ̀tẹ̀, ọ̀tẹ̀, Ìlọrin pẹ̀lú ọ̀tẹ̀. Ẹ fẹ́ Sunday Igboho nílùú Ìlọrin o. Ìgbòho ti kúrò nílọrin, ó yẹ ẹ lọ inú igbó yẹn lọ gba àwọn ọmọ yẹn lẹ̀. Ẹ lè lọ now. Ẹ lè lọ. Kí lè ń ṣe báyìí fún? Ṣé tó bá jẹ́ pé ọmọ tí ni wọ́n gbé tó wà nínú igbó yẹn, ṣé ẹ máa máa ṣe bí ẹ ṣe ń ṣe? Tó bá jẹ́ pé àwọn family yín, ìyàwó yín, bàbá yín, ẹ̀gbọ́n yín, àbúrò yín, tàbí kan nínú àwọn ọmọ yín ó wà nínú igbó láàrin 176 days. 176 days táwọn ọmọ yẹn ti wà nínú igbó. Ṣé ẹ máa wòran? Àfáà kan tí wọ́n mú ọ̀rọ̀ Shehu Labib mọ́ ọ̀rọ̀. Shehu Labib ò sínú àwọn Ìlọrin Heritage o. Ẹ yọ ọ̀rọ̀ Shehu Labib kúrò nínú ọ̀rọ̀ àwọn Ìlọrin Heritage. Shehu Labib ò sínú Ìlọrin Heritage. Ẹ má fi ọ̀rọ̀ Shehu Labib kún ọ̀rọ̀ àwọn Ìlọrin Heritage.
Ẹni tó nínú àwọn tí wọ́n jẹ́ abẹnugan àwọn Ìlọrin Heritage, wọ́n ti US Imam, wọ́n lè ti jáde, wọ́n ti sọ̀rọ̀, wọ́n ti sọ táwọn fẹ́. Ṣùgbọ́n inú mi dùn pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Kwara State, inú wọn ò dùn sí tí US Imam sọ. Èmi ò kí ń against US Imam tẹ́lẹ̀, ṣùgbọ́n lórí eléyìí, màá against US Imam. Ẹni tó bá jẹ́ abiyamọ gidi kò ní ẹ dákun. Irú ọ̀tẹ̀ wo là ń ṣe táwọn ọmọ ọlọ́mọ wà nínú igbó, tá a lè fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹni tí tó ṣe tán? Ṣé torí subhanallah, ṣé Islam náà ló ní tá a bá rí ẹni tó lè ràn wá lọ́wọ́ lórí nǹkan kan tẹ́ni yẹn ò bá ti jẹ́ mùsùlùmí? So gbogbo àwọn ọmọ yẹn ká perish nínú igbó yẹn torí pé Sunday Igboho tó fẹ́ lọ́wọ́, tó fẹ́ tí tó fẹ́ kún wa lọ́wọ́, kì í ṣe mùsùlùmí. So ó please yín káwọn ọmọ yẹn ó kú, kí gbogbo wọn kú sínú igbó yẹn ju kí Sunday Igboho lọ kó rescue wọn lọ. Ah, subhanallah. Islam nílẹ̀ Yorùbá ó lágbára o. Islam nílẹ̀ Yorùbá ó ní agbára o. Ó ní agbára o. So ó please yín, ẹ ti wò pé Sunday Igboho ẹlẹ́bọ ni. Aláwọ̀ ẹlẹ́bọ, agenda ẹlẹ́bọ, agenda ẹbọ náà ń gbé bọ̀. Ẹ tiẹ̀ kọ́kọ́ jẹ́ kó rescue àwọn ọmọ yẹn náà. Ẹ jẹ́ kọ́kọ́ rescue àwọn ọmọ yẹn náà. Ṣùgbọ́n torí pé kì í ṣọmọ yín, kì í ṣe family yín, tó bá jẹ́ pé ìyàwó àtọmọ yín ni wọ́n jí gbé ni, ẹ máa tara ju bí ẹ ṣe ń tara yẹn lọ. Ẹ ní tara ọmọ. Ẹ ní tara ọmọ. Ọ̀rọ̀ yìí ò kan Shehu Labib o, kò kàn wọ́n lọ́wọ́ lẹ́sẹ̀ o. Kò kàn wọ́n, kò kàn wọ́n lọ́wọ́ lẹ́sẹ̀ o. Kò kan Shehu Labib lọ́wọ́ lẹ́sẹ̀ o. Ọ̀rọ̀ yìí ò kan Shehu Labib lọ́wọ́ lẹ́sẹ̀ o. So àwọn tí wọ́n mú ọ̀rọ̀ Shehu Labib wá, kò sí tó kan Shehu Labib lórí ọ̀rọ̀ Ìlọrin Heritage. Àáfàá tó sọ̀rọ̀ yẹn ní mọ reason tó fi ń dárúkọ Shehu Labib nínú fídíò rẹ̀, because ọ̀rọ̀ yìí ò kan Shehu Labib, kò kàn wọ́n rárá.
Ìgbòho ti di ajagun ńlá. Ẹ̀yin ẹ wo bí ọba aláyé ní side ní Bàrígà lénìí, àbí ó ti di àná ní Bàrígà lánàá. Ẹ wo iyì tí Sunday Igboho gbà níbẹ̀. Ẹ wo iyì tí Sunday Igboho gbà níbẹ̀. Níbi tẹ́yin kan ti ń sọ pé ẹ fẹ́ kí Sunday Igboho wà. Àwọn kan dẹ̀ welcome Sunday Igboho. Àwọn kan welcome ẹ̀. Àwọn kan wọ́n wá, subhanallah. Ọ̀tẹ̀ máa tẹ̀yàn rí ni o. Ẹ jẹ́ á kúrò nídìí ọ̀tẹ̀. Ẹ jẹ́ á jáwọ́ nídìí ọ̀tẹ̀. Mo nígbàgbọ́ pé ọ̀tẹ̀ tí ń bẹ ní gbogbo ní Kwara State ní ò jẹ́ kí wọ́n tí rí àwọn ọmọ yẹn gbà lẹ́dìí sí. Tí ò bá sí ọ̀tẹ̀ ni, kò sí tó ní kí wọ́n tí rí àwọn ọmọ yẹn gbà lẹ̀. Torí ibi tí ìfọwọ́sowọ́pọ̀ bá wà, ìdàgbàsókè àti ìṣọ̀kan máa wà níbẹ̀. Ìdàgbàsókè kò tiẹ̀ kò sẹ́ni tó anybody ò bother lórí gbogbo àwọn ọmọ tí wọ́n.